Nìkan kọ́ ló dá fìyà jẹ Sunday Igboho. Ṣe rí, gómìnà wa fi ọgbọ́n ọpọlọ pípé ló fi tó. Tí wọ́n bá gbé ipò alága lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ fún kábíyèsí Akeem Abímbọ́lá Owóadé, tó bá tó àsìkò tó yẹ kó gbélẹ̀, kò ní gbélẹ̀ fẹ́nikẹ́ni.
Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà, dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn, láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
Ọ̀rọ̀ ẹni tí ó jẹ́ alága àwọn lọ́balọ́ba náà nípínlẹ̀ Ọ̀yọ́, ó tún ti ń dágòbé lẹ̀ bí wọ́n ṣe yan Olúbàdàn. Kí lẹ rí sí yẹn náà?
Ṣe rí, gómìnà wa fi ọgbọ́n ọpọlọ pípé ló fi tó. Tí wọ́n bá gbé ipò alága lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ fún kábíyèsí Akeem Abímbọ́lá Owóadé, tó bá tó àsìkò tó yẹ kó gbélẹ̀, kò ní gbélẹ̀ fẹ́nikẹ́ni. Bí bàbá wa Lámídì Adéyẹmí kẹta wọ́n ṣe ń gbà yẹn, tó lo Àṣàǹkẹ́, tó fi gbógun ti bàbá wa Ọ̀nìrìṣà àná, tí bàbá yẹn fi lọ, tó fi yọ Ọ̀ṣun State kúrò, tí bàbá fi wá jẹ́ co-chairman gbogbo ọba ọmọ kóòtù jíire.
Àwọn kankan tiẹ̀ sọ pé tí bàbá fi kúrò tán, fi yọ Ọ̀ṣun kúrò ní Ọ̀yọ́, pé bàbá yẹn ò attend meeting kankan.
Kò náà, bàbá ò lọ mọ́ ni. Ṣèbí Aláàfin Ọ̀yọ́ náà ló lọ kó sí bàbá wa Àṣàǹkẹ́nu. Normally, gbogbo ọjọ́ máa ń ṣe meeting papọ̀ ni, but ó Aláàfin ló lọ bá Àṣàǹkẹ́ ní meeting kú ọ̀la.
Pé kán máa rotate.
Bàbá, ẹ jẹ́ ká ọ̀gbẹ́ni ṣe máa wá láti Ilé Ifẹ̀ tó máa jókòó, máa pàṣẹ lé wa lórí. Bàbá, ẹ̀yin dàgbà ju èmi lọ, ẹ̀yin lẹ lè sọ̀rọ̀. Fọ́nrán ẹ̀ wà, àkọsílẹ̀ ẹ̀ wà. Ibi tí Aláàfin àná dẹ̀ gbà wọlé ni pé ó sọ fún Àṣàǹkẹ́ pé, "Bàbá, ẹ̀yin lẹ máa kọ́kọ́ ṣe o." Nígbà tó ní dẹ̀ máa dé venue, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà náà rányàn wà pé, "Ah, ẹ má jẹ́ kíkí ní ìdí wàhálà." Àṣàǹkẹ́ pàtó ní dé tó pé ààyè mi rèé náà. Wọ́n ní Ọ̀ní ló dúró yìí, Ọ̀ní ló dúró. Àṣàǹkẹ́ wá dáhùn pé, "Ọ̀ní wo? Ìlú Ìbàdàn ní." According to nǹkan tó ti jọ plan now, bàbá Àṣàǹkẹ́ òun ṣe alága tán, ó wá pe Aláàfin Ọ̀yọ́ pé, "Èmi ti parí term mi o, ìwọ náà wá lọ ṣe term ẹ o." Term yẹn ni Aláàfin Ọ̀yọ́ gbà lọ́wọ́ wọn, ló sọ pé òun ò rotate mọ́. Ká ní pé gómìnà ọlọ́lá jùlọ Ṣèyí Mákindé wọ́n gbé fún Akeem Ọ̀wádé, Aláàfin Ọ̀yọ́ ni. Ẹ máa rí wípé ntó ibi tí Lámídì Adéyẹmí kẹta tó fi àdàgbé ètò rọ̀ sí, gẹ́gẹ́ bí àwọn tó bá lẹ̀ tó ṣẹ́ lé lórí, ibẹ̀ náà ló máa padà sí.
Bọ ẹ wá mọ̀ gbọ́ bọ Aláàfin sọ wípé ọ̀rọ̀ tí gómìnà Ṣèyí Mákindé sọ wípé àwọn ti ṣe meeting pẹ̀lú àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta tọ́rọ̀ kàn, wọ́n ní kò rí bẹ́ẹ̀ o, pé àwọn ò ṣe meeting pẹ̀lú gómìnà, pé kódà àwọn ti sọ ibi tí àwọn fì sí lórí ọ̀rọ̀ yẹn, pé gbogbo àwọn ọmọ ìlú Ọ̀yọ́ sì ti fẹnu kò pé ní táwọn fì sí, àwọn ti fi ránṣẹ́ sí gómìnà, pé ìjọ lójú ló wá jẹ́ o, pé gómìnà ń sọ ní publicly pé àwọn ṣe meeting, pé agreement àwọn ni káwọn máa rotate ẹ̀.
Ṣe rí, ẹ jẹ́ kí nǹkan kan yé wa léni. Wọ́n ní lágbájá jù ẹ lọ, òní díẹ̀ ni. Ṣé díẹ̀ yẹn ó máa ríra lọ́jà ni? Ṣe rí, dọ̀la àtọ̀túnla 10 tó ń bọ̀, ntí ọba ìlú Ìbàdàn tó wà ń bẹ̀ yìí tó fi ju ọba Ọ̀yọ́ lọ, gbọ̀rọ̀gbọ̀rọ̀ ló máa fi máa hàn.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àṣà ilẹ̀, ẹ jẹ́ má jà fi ọ̀rọ̀ lẹ̀ Bí bá ṣe ń tò ó.
No, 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 tá a bá ń sọ ṣe rí Olótú, wọ́n ṣe ń tò tẹ̀yìn wí ẹ nígbà tí
Aláàfin ni.
Aláàfin.
Aláàfin lọ̀gá
Aláàfin Ní Ọ̀yọ́.
ní Ọ̀yọ́.
Olúbàdàn láláṣẹ ìlú Ìbàdàn, Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ ní aláṣẹ.
Ó dàbí pé Ó dàbí pé a ti fẹ́ máa dorí ìtàn mú, àbí ṣé kò rí báwọn?
Ìtàn kọ́ leléyìí o. Ṣe rí ibi tí ìtàn dúró sí ẹ, nígbà tó bá ti gbadé, wọ́n ti settle wọn, wọn kì í ṣe ọmọ ẹrú o. Ẹ̀jẹ̀ àgbà, ẹ̀jẹ̀ àkàkọ́lẹ̀ ẹ̀ dúró. Gbogbo àwọn tá à ń pè lọ́ba ọba lẹ́nìí, wọ́n ya adé fún wọn ni. Njọ́ tó bá ti lè jẹ́ pé ìran aládé tó bá ya adé fún wọn, irú ìsìn kí wá decide pé òkè, bóyá wọ́n wá sọ pé òkè ìlú tá ti bí mi, wọ́n òkè ìlú míì wà tó pé ìdúrísàn yẹn ti pọ̀, irú wọn ṣe máa sọ pé ẹ fi ọba kan jẹ, fọba kan jẹ, kí àwọn tó máa kọ̀ wọ́rìn tẹ̀lé ẹni tó jẹ́ number one kan lè pọ̀, kán wá sọ pé àwọn ya adé fún mi lénìí. Njọ́ tẹ́ ti ya adé fún mi, the only respect tó máa wà ń bẹ̀ ni wípé orí ìtẹ́ tí mo ti dìde nìkan ni mo máa bọ̀wọ̀ fún. Tó bá ti di ọ̀rọ̀ pé ẹ fẹ́ kí n pàṣẹ, ẹ̀rù tó wà nù mí ọ̀tọ̀ ni o, èyí tó wà nù Aláàfin Ọ̀yọ́ ọ̀tọ̀ ni o. N tán gbé fún ọba Àbàdàn mi kọ́nà máa gbé fún Aláàfin Ọ̀yọ́ mi o. N tó oníkálukú wà tó wà níkùn oníkálukú náà máa fi pàṣẹ lé lórí o. Ṣùgbọ́n tí Ìbàdàn, ṣe mọ̀ pé ayé ìgbà tá à ń jẹ gàba, tó bá sọ pé kán máa ṣídìí ìtàn Ọ̀yọ́ wò, Ọ̀yọ́ fi gàba mú ilẹ̀ púpọ̀ lámùsìn tipátipá nílẹ̀ Yorùbá ni àwọn làrí Ọ̀yọ́. Tó bá fẹ́ káwọn máa jẹ̀fà yẹn lọ, ṣe mọ̀ pé ǹgbà míì tẹ́ bá fẹ́ jẹ̀fà lára èèyàn, ẹ mú onítọ̀hún bí ọ̀rẹ́ yín, ẹ máa jẹ́ bí èkúté, ẹ dẹ̀ máa fàtẹ́gùn sí, kò ní mọ̀ nira. Ṣùgbọ́n kí a máa sọ pé ní ìgbà tí ayé kì í ṣe ayé ìjọba, tí kì í ṣe pé ìjọba ló wá ń gbọ́ pa àṣẹ lé wọn lọ́wọ́, tó yẹ pé ayé ìjẹgàba yẹn náà ń lò, ayé ìsìn ti yàtọ̀ o, constitution ti wà o.
Nǹkan tẹ̀ ń sọ sí ni pé kò sí ọ̀rọ̀ ayé empire mọ́.
Ayé Empire ò sí o. Fúlàní ti tú empire wọn o. Ẹ̀yìn Ọ̀yọ́ tó ṣe wà yìí sí, Ìbàdàn ló jẹ́ kán rí ilẹ̀ bẹ̀ tu o. Ògbómọ̀ṣọ́ àti Ìbàdàn, Ògbómọ̀ṣọ́ ló tulẹ̀ ibi tí Ọ̀yọ́ sì wà fún wọn o.
Ó ti dá ààrẹ.
Ìtọ́jọ́ mi nù.
Ọjọ́ mi nù.
Tá tọ́ bọ̀ yẹn bẹ́ẹ̀.
N tó wà ńlẹ̀ yìí kì í ṣọ̀rọ̀ arúrúju ọjọ́ orí ọ̀tọ̀. Ẹ jẹ́ ká máa bọ̀wọ̀ fúnra wa. Èèyàn ò dẹ̀ ń dé lójijì kí wọ́n máa sọ̀rọ̀ kí àkó wá sọ gbogbo ayédogun náà. Ẹ jẹ́ kí tí kábíyèsí Aláàfin Ọ̀yọ́ bá nawọ́ ìfẹ́ sí gbogbo àwọn tó kù lẹ́ni, ẹ máa rí pé ìfọkànbalẹ̀ wà. Kí wọ́n jọ àtọ̀tún àtòsì kan yọnu síra wọn, ṣùgbọ́n kí bàbá kó má sọ̀rọ̀ ẹ̀dí Ọlọ́run mọ́ àwọn ọmọ ẹ̀ lọ́wọ́.
Ọ̀rẹ́ ní kọ́lá tẹnu ààrẹ ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá lágbàáyé, Ọmọọba Abdulateef Adékúnlé Adégoróyè òyí àbọ̀ká tó máa lọ. Ẹ bá sọ fún nọ́mbà yín, àwọn tó fẹ́ darapọ̀ mẹ́gbẹ́, àwọn tó fẹ́ gbà nímọ̀ràn.
Fóònù nọ́mbà Ìṣọ̀kan Yorùbá ò yí padà: 08146660288.
Ẹ bá pẹ́lẹ́ kan.
08146660288, òun ni fóònù nọ́mbà Ìṣọ̀kan Yorùbá. Ṣùgbọ́n ìkìlọ̀ wà o, àfẹ́ ọ̀rọ̀ àlùfàǹṣà kó má jẹ́ pé kékeré lèèyàn máa mú wá, ńlá ló máa gbà lọ o.
Ìkìlọ̀ pàtàkì látẹnu ààrẹ ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá lágbàáyé, Ọmọọba Adékúnlé Adégoróyè òyí. Wọn làwọn ò fẹ́ ọ̀rọ̀ kò bá kùn gbé, pé ọ̀rọ̀ ọlọ́pọlọ ni kẹ́ ẹ fi ránṣẹ́ sáwọn. Wọn ní dátì ẹ̀ mọ̀ lásìkò táwa yìí, dátì ẹ̀ mọ̀ àtúndán náà àtún padà bọ́ lọ́jọ́ mi. Ire o. Àwa á rí pé ní ẹnọjọ́ mẹ́ta ìyẹn kan ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, pàápàá láàrin àwọn ládéládé wa.
Mọ̀pẹ́ yìí náà àti gbọ́n pàdé pé ẹ̀yin gan ojú kálí lẹ́yìn náà, ojú kálí lẹ́yìn náà nítorí láàrin Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Adéwọ̀lú Ládọjà, àti Aláàfin tìlú Ọ̀yọ́, Ọba Abdulhakeem Ọ̀wọ́adé Ẹlẹ́wẹ̀tù àkọ́kọ́. Àwọn kan ní bí àtàwọn olóyìnbó wọn ní Olúbàdàn snob Aláàfin ni. Àwọn kan ní kò rí bẹ́ẹ̀, pé wọn rí wọn ní gbogbo ẹ̀ lọ. Ọ̀rọ̀ ti dá yẹpọnyẹrin sílẹ̀, ó ti dá àríyànjiyàn ńlá sílẹ̀ nílẹ̀ Yorùbá àti pàápàá ibi tó gbọ́ ọmọ Yorùbá wà.
Even bàbá Olúbàdàn náà ti sọ̀rọ̀, wọ́n ní torí pé àwọn ti ń kánjú, òun ló fi dà bẹ́ẹ̀.
Pé ó dàbí ìgbà tí ẹ tó fẹ́ lọ kírun ni, tí lè mọ́mù ti wá gbérun, tí wọ́n wá dé kan bẹ́ẹ̀ ní sálámù sáwọn yẹn pé sàlámù àlékún, pé àwọn àjọ irun ni pèsè kò ní ìka tó máa dúró mọ́, pé torí ẹ̀ ní pé bí àwọn ọmọ mọ̀ tàbí àwọn tàbùkù Aláàfin.
Aláàfin.
Ojú rẹ̀ fi wọ̀rọ̀ yìí.
Olótùú, ṣe rí ọ̀rọ̀ mi, mo máa ń sọ fún yín pé kò lè ṣe kó má ṣe. Nígbà tí wọ́n mú Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé tí wọ́n mú dé, tí bí àbòsí, bí àrékérekè, wọ́n mú gba ọ́fíìsì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ, wọ́n mú sátífíkẹ́ẹ̀tì lé lọ́wọ́, wọ́n gbé ọ̀pá àṣẹ lé lọ́wọ́, láì tí ì ṣe pé procedure, ìlànà tán fi yan ọba nílẹ̀ Yorùbá. Nta gbọ́ngbà yẹn ni pé òkè òkun ni wọ́n ti dáfá ẹ̀, òkè òkun ni Ifá ti mú. Ẹ ṣe olótú, ṣe wá mọ̀ pé Ifá tó bá múyàn lókè òkun, ìwà Ifá òkè òkun náà ló máa máa wò, àbí?
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀.
Ẹ kò ṣe pé èmi ni mo ìṣẹ̀ tí ìṣẹ̀dálẹ̀ káàárọ̀ òjíire wí nìyẹn. Ẹ kọ́kọ́ mú ọba, bá a ṣe sọ pé Olúwo yàyàkuyà tó yìí, wọ́n kọ́kọ́ fi hàn gbogbo òlu. Olótú, wọ́n fi hàn gbogbo òlu, gbogbo òlu rí njọ́ tó kọ́kọ́ wálé. Ẹjọ́ ìbò náà ti fi ìgbà tí Ọba Ọ̀wọ́ Adéwálé tán ti fi hàn yìí.
Àwọn fi hàn àwọn aráàlú tó gbé mọ́tò tó
Irọ́ o, ó ti lọ gba sátífíkẹ́ẹ̀tì ẹ̀, ó ti gba ọ̀pá, pẹ̀lú ọ̀pá àti sátífíkẹ́ẹ̀tì ló wọ̀lú o.
Ok, nǹkan tẹ̀yìn ń sọ ni wípé ó yẹ kí ìkọ́kọ́ fi hàn wáyé.
Wọ́n máa dandan nìyẹn. Tẹ́ bá wo bọ́n ṣe ń ṣe lọ́njẹ̀bú òde ń sìn, ṣe mọ̀ pé tán bá mú ọba tán, wọ́n máa mú lọ sọ́dọ̀ àwọn ìjọba, ìjọba á bọwọ́ lù wọ́n, á ṣẹ̀ wá mú padà wá. Ìjọba ò ní kó sátífíkẹ́ẹ̀tì lé lọ́wọ́ o, wọn ò ní kó pàṣẹ lé lọ́wọ́ o. Wọ́n kàn máa sọ sọ́mọ oyè tẹ́ mú ni, ìjọba fọwọ́ sí, ẹ mú padà lọ́lé, ẹ lọ ṣòro tó máa ṣe fún wọn. Ẹ mọ̀ pé ńgbà tán yan àwọn olóyè kan Jẹ̀bú Òde kọjá, Ìjágìrẹ́ àti àwọn ìṣẹ̀ṣe ṣòro tán ṣe yàn wọ́n ní àná àbíjẹta yìí, ẹ̀rí pọ́n ṣòro fún wọn ni. Wọ́n kọ́kọ́ fún wọn gbogbo òlu, àwọn òjòyè tó gbọ́dọ̀ wà standby káwùjalẹ̀ tó fara hàn yẹn. Now, ẹ wá sọ fún mi, àwọn tó yẹ kán fi Aláàfin Ọ̀wọ́ Adé Abímbọ́lá hàn, ìbò náà wà? Báṣọ̀run Ọ̀yọ́, níbo ló wà ńjọ́ náà? Sàámù, ibo ni bàbá yẹn wà? Aṣípa Ọ̀yọ́, ibo ló wà? Alápinni, ibo ló wà? Ìyẹn ti di dandan. Ọmọ tẹ́ ẹ̀ kọ́, ọmọ tí ò lọ kindergarten, tẹ wá ní kó máa sọ ohun tí wọ́n ń ṣe ní class kindergarten, ṣe mọ̀ pé a sọ̀sọ̀kùsọ àjùgbàgbó? Ọmọ tí ò lọ primary, tẹ wá ní kó lọ secondary school, ẹ jọ, kí ló fẹ́ sọ? Kí lè experience, kí ni ẹ̀kọ́ àtòye tó ní nípa iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀? Ọmọ tí ò lọ secondary school, tẹ wá ní kó wá lọ poly, kí ló fẹ́ sọ? Kò lóye kankan. Ṣe rí ọba ò lè dìde, ọba ò lè dìde tó ń sọ yẹn, ó lójú o. Ṣe mọ̀ pé ọba àbíní ni wọn ò fi ṣe? Tọ́ba àbíní, tẹ bá fẹ́ kí àwọn ọba kan wà ní ìjọ kingdom kankan, tó bá máa jókòó, ibi tá a jókòó sí yàrá mi lọ́hùn náà máa jókòó sí. Tẹ́yìn tẹ́ fẹ́ kí wọn, ẹ máa kí wọn láti irú bíi ẹlòmíì ló máa dá yín lóhùn. Tẹ́ bá wo bàbá wa Ọ̀nìrìṣà àná, tó bá kí awore máa jẹ́ mọ́ rẹ̀, tí bàbá bá jókòó, wọn á kẹ́sẹ̀ sórí iṣẹ́ àwọn iṣẹ́ ńlá gbàǹgbà báyìí. Tó bá débẹ̀, bí wúyù nǹkan tó jẹ́, wàá dọ̀bálẹ̀, orí ìdọ̀bálẹ̀ ló ti máa dẹ́ ẹ lóhùn. But àwọn kan wà tán bá débẹ̀, bí irú àwọn bàbá Ọbásanjọ́ ńgbà tán wà nípò ààrẹ, lẹ́yìn tó bá dọ̀bálẹ̀, bàbá á dìde mọ́ wọn, wọ́n á fà wọ́n mọ́ra. Kì í ṣe àwọn ẹni yẹn ni bàbá dìde fà mọ́ra, ipò tán wà ní. Ṣe mọ̀ pé gómìnà Mákindé, onímọ̀ ẹ̀rọ ọlọ́lá jùlọ Ṣèyí Mákindé, ó ti dìde.
Àwọn tó wà pẹ̀lú ẹ̀ dìde, wọ́n nawọ́, wọ́n kíra wọn. Tẹ́ bá wo bàbá wa Kábíyèsí Ládọjà, bàbá kẹpẹ́ o, àgbà gbíndàsà, wọ́n dé ọ̀dọ̀ ẹnìkan wà lẹ́gbẹ̀ẹ́ governor. Bàbá láti bẹ̀rẹ̀ báyìí kí ẹni ẹ náà sáré dìde. Mi ì mọ ẹni tẹ́ni ẹjọ́ torí pé kámẹ́rà ò gbé ẹni yẹn tán pọ̀ tó dà pé èèyàn ńlá kan ni. Bàbá wa wọlé. Nǹkan méjì ni mo, nǹkan mẹ́ta ni mo fẹ́ fàyọ́ ń bẹ̀ yẹn. MC tó ń sọ̀rọ̀, ó ní nígbà tí alára ń sọ̀rọ̀ kí àwọn kan tó wọlé tí wọ́n di méjì lọ́dọ̀ wa, òbúkọ ní tòun di méjì lọ́dọ̀ ìyá òun, bí ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ òbúkọ ni láàrin wa. Ṣé gbogbo wa mọ̀ wípé ilé tí ọba Akeem Abímbọ́lá Owóadé gbà jáde láti jọba, Ìbàdàn ni ilé yẹn wà? The person in question gangan, ọmọọba Láwàlì, Aláàfin Ọ̀yọ́ ìgbà náà, àrẹ̀mú ẹ̀ tí wọ́n ṣídìí kúrò lọ́yọ̀ọ́ lọ sí ìlú Ìbàdàn, lára lineage tiwọn ni ọba Akeem Abímbọ́lá Owóadé wà o. So ọba Akeem Abímbọ́lá Owóadé, ó jẹ Ìbàdàn ní nǹkan tó pọ̀. Ìbàdàn ló gba bàbá tiwọn mọ́ra. Inú ilé tó ti gbà jáde tó ti mú gẹ́gẹ́ bí ọba, kì í ṣàárín Ọ̀yọ́ ló wà. Ṣe mọ̀ wípé gbogbo ohun tó bá wù kí ọba Akeem Owóadé, tó bá jẹ́ pé ó gba ìdánilẹ́kọ̀ọ́ lẹ́kùnrẹ́rẹ́, ọ̀tọ̀ ní ààyè Ìbàdàn lọ́dọ̀ ẹ̀. Ó yẹ kó máa fẹ́ lálọ́yọ̀, kó máa fẹ́ ọlá nìbàdàn ni. Ìbàdàn dẹ̀ fi gbogbo ààyè yẹn gbà á. Ṣùgbọ́n àwọn kan wà láàárín àwọn Ọ̀yọ́ tá à ń wí tí wọn ò kì í ṣe àwọn ọmọ òjòyè, wọn ò kì í ṣe àwọn ọmọ ọ̀tọ̀kùnlú, bí àwọn àgàtú tí ò gbédè, torí ìkan rí àti program nìkan tí mo ṣe, bí àwọn àgàtú tí ọ̀rọ̀ ò dá lẹ́nu wọn ni wọ́n. Okùn òdẹ̀ ní gùngùngùn kó má níbi tá a ti fà wá. Ẹni tó kọ́kọ́ dá gbogbo wàhálà yìí lẹ̀ gbàrà, gbogbo tó wà nílẹ̀ yìí, òun ni ààrẹ Almaroof.
Bọ̀ bàbá wa, kẹ́ ẹ tó lọ bẹ̀ yẹn, ẹ já wo point tá à ń sọ gangan. Ṣé bí No, ẹ má bínú sáà.
Ṣe rí olótú, Ṣe rí, mo fẹ́ yọ kò mú òkun ẹ̀ kúrò. Nígbà tí ọba Akeem Owóadé ń bọ̀, yóò fẹ́ dọba, ká ní pé irú tí àwọn ààrẹ Almoruf àtàwọn kan nílùú Amẹ́ríkà tán ti síwájú ńgbà yẹn, wọn ò ti síwájú ni, tó ti jẹ́ kó wọn pókè, kábíyèsí, lílọ tẹ́ ẹ̀ ń lọ yìí o, whatever ọ̀tẹ̀ tó bá wà ńlẹ̀ tẹ́lẹ̀, ẹ má ṣiṣẹ́ lé lórí, ẹ fa gbogbo èèyàn mọ́ra kí ìdàgbàsókè lè wá sí Ọ̀yọ́. Ẹ jẹ́ ká tọ́ba, ẹ jẹ́ àtọ́ba, ẹ jẹ́ àtọ́ba, ẹ jẹ́ àrìn bọ́n ṣe ń rìn, tí ó wá jẹ́ wípé ó jọba ní ìlànà tó pé, tí àwọn Ọ̀yọ́ Mèsì gangan wà pẹ̀lú ẹ̀. Tó bá fẹ́ ṣe ẹsẹ̀ kan gbé, wọ́n máa ti jẹ́ kó yé yà, kábíyèsí, báyìí ní kẹ́ ṣe o, báyìí ní kẹ́ ṣe, báyìí ní kẹ́ ṣe, báyìí ní kẹ́ ṣe. So ìgbésẹ̀ tó fẹ́ gbé, ó dàbí ọmọ tó fẹ́ jáde lọ, táwọn tó bí ti kìlọ̀ fún pé à lágbájá, bó ṣe ń jáde lọ yìí o, báyìí náà ṣe ń wà ń ta o, báyìí náà ṣe ń wà ń ta o. Òun làwọn bàbá wa sọ pé ilé láti máa ṣe kíni, láti máa kẹ́ṣọ̀ọ́ lọ sí òde. Ṣùgbọ́n o kẹ́ṣọ̀ọ́ láti ilé, o wá dòde, wa ló fẹ́ kẹ́ṣọ̀ọ́, èèyàn aṣaṣọ wọ̀. Ṣe rí kábíyèsí ọba wa Rashidi Adéwọ̀lú Ládọjà, bàbá yẹn lọ́jọ́ orí, ẹ̀jẹ̀ àgbàgbé nínú àwọn ọmọ tí bàbá yẹn bí ní kábíyèsí Aláàfin Ọ̀yọ́ máa wà. Ẹ lọ wo èjì bàbá yẹn, káwáyọ̀ yẹn kúrò. Bàbá yìí ti wà ní ipò à ń joyè, kì í ṣe ọmọdé ọdún mọ́. Ṣé mo kó yé Ìbàdàn, wọ́n máa ń rotate ẹni, ẹ máa máa tó, ẹ máa máa tó, ẹ máa máa tó, tẹ máa fi wá dé class, tẹ máa padà fi ṣe kíni, tẹ máa fi dọ́ba. Kí bàbá wa Adéwọ̀lú kan tó di ọba, ẹ rí i pé ìgbà tó ní gbogbo àwọn èèyàn máa gba dé nígbà yẹn, ó sọ fún wọn pé òun ò gbà, òun ò dé adé pálí. Bọ̀ǹgbà tí times and condition wá wà, tẹ́ ẹ̀ bá ti dé, times and condition yìí wà o, ó gbà láti dé. Ìyẹn lẹ́ máa mọ̀ pé bàbá yẹn kì í ṣe ẹni tó ní ọ̀kánjúwà, kì í ṣe ẹni tí Agbára jọ lójú, ó fẹ́ dúró de àsìkò
ẹ̀.
Kò sí irú àwọn bàbá bẹ́ẹ̀ ló yẹ kí ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, Aláàfin tìlú Ọ̀yọ́, kó fà mọ́ra. Ẹ̀sà nínú ìrírí oyè kayọ̀ yẹn kúrò, tó bá ń sọ̀rọ̀ àwọn tó ti ṣàkóso Nàìjíríà rí, ẹ wà lára wọn. Ó ti ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tí fún tẹ̀dọ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́ wà lọ́wọ́ ẹ̀ títí di àsìkò tó máa dàgbàdàgbà tó máa fi lọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣì máa san gbèsè sí wọn lọ́wọ́, gẹ́gẹ́ pé owó pé o ti sì wá rí. Ntí bàbá wa kábíyèsí ọba Ládọjà tí wọ́n bá tẹ̀ pa ní Nàìjíríà lẹ́ni, mi ò rò pé kábíyèsí ọba Aláàfin Ọ̀yọ́ lè tẹ̀. Ṣe mọ̀ pé nígbà tá a bá pèèyàn ní ológun rí, ológun sì ní títí tí ò fi kúrò láyé. Ká wá yọwọ́ state kúrò, federal senator, ẹ mọ̀ pé ipò tó lágbára ni, ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ńlá, àwọn ipò yẹn wà ń bẹ̀. Kàmáì tí wàá sọ pé àwọn ipò àrùn appoint èèyàn sí àwọn kọ̀ọ̀kan tíjọba ti ṣe pẹ̀lú wọn. Now, ọ wá pàdé lóde nìyẹn. Èmi kàn máa ń sọ pé ṣe rí ọ̀rọ̀ bàbá wa Ọ̀nìrìṣà, ó tó yọ̀ sí i. Kì í ṣe bẹ̀yẹn nìkan ni Aláàfin ti ṣerú àwọn wà tó ń wù yìí. Ó tó ṣe rí, wọ́n sọ pé ẹni tó bá tijú táàyè fún yàn, èèyàn máa ṣe kí ni, èèyàn á tijú rà á lọ́wọ́ ẹ̀. Kábíyèsí Aláàfin Ọ̀yọ́ kò tijú táàyè fún kábíyèsí Olúbàdàn, ó náwó sí bàbá yẹn. Of course, tó bá jẹ́ èmi ni, tó jẹ́ ẹ̀yin ni, láàrin ara wa yìí, tá a bá ríra, kí la máa ń ṣe? Ṣé èmi ni mò ń bọ́ yín ni? Ààrẹ, ààrẹ, èmi náà máa sáré kí yín. Nǹkan ń pè lápọ̀nlé ni ẹ̀. Kò yọ ipò tẹ wà kúrò, kò dẹ̀ yọ ipò tèmi náà wà kúrò. Yorùbá sọ wípé àpọ́nlé lára ń fẹ́, ara kò fábùkù. Gbogbo ẹ̀dá tó bá dẹ̀ ti dúró ń dúró pé à èmi nìkan rí, èmi nìkan rí, tó bá yá, wọn ò ní rí onítọ̀hún mọ́. Ẹ yàgò lọ́nà, ẹ yàgò lọ́nà kan yẹ́jẹ́ kan rí mi, àórí àga bíi ní ààyè mi tọ́ sí. Tí ò bá ti ń ṣàyè tó yẹ fún yàn, tí ò bá lọ jókòó síbẹ̀, ìdùnnú ló máa lọ fi jókòó, àbùkù ló máa fi dìde. Bàbá wa kábíyèsí Olúbàdàn, n tó yẹ kí bàbá sọ náà sọ yẹn. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, bàbá rí ọwọ́ yẹn.
Wọ́n mọ̀ọ́mọ̀ ignore ẹ̀ ni.
Ṣùgbọ́n wọ́n mọ̀ọ́mọ̀ sọ pé kó tó di ìgbà yẹn, ọ̀rọ̀ ti wà ńlẹ̀ tí gbogbo agbára ìlú Ìbàdàn pátápátá ti fi ohùn ránṣẹ́ sọ́yọ́.
Bẹ́ẹ̀ni.
Ìwà ń tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn, kì í ṣe kábíyèsí nìkan ló ṣe o, gbogbo ìlú Ìbàdàn ló ṣe. Ẹ sà bàbá, ọmọkùnrin yóò pọ́n wálé, ẹ̀yin náà ẹ má pọ́n lé. Mi ò rò pé ẹ̀yin náà ṣẹ̀bí oníwèé ìròyìn ni ẹ máa ti bá oríṣiríṣi ọ̀rọ̀ àbùkù tí Ọ̀yọ́ ti àwọn ọmọ Ọ̀yọ́ ti fi ránṣẹ́ sí bàbá yẹn dáadáa náà.
Bẹ́ẹ̀ni, àwọn ọ̀rọ̀ gbàgbé pọ̀ ó pọ̀.
Ẹ jọ, ẹ ṣé èèyàn wá lè bọ́ bàbá mi láṣọ ń ta, kó wá ló fẹ́ mú wọkọ̀rọ̀, ó fẹ́ wá daṣọ ro. Tí Aláàfin Ọ̀yọ́ bá lè lọ embrace Emir ìlú Ìlọrin, kí ló dé tí ò lè fún àwọn ọba ilẹ̀ Yorùbá tó jẹ́ àwọn ọmọ bàbá tiwọn kan lè fún wọn nírú àpọ́nlé yẹn?
Fọ́nrán kankan tí ẹ wà bíi picture báyìí tá a rí nígbà tí wọ́n ń kí Sultan Sokoto. Wọ́n ṣe báyìí, wọ́n tẹ̀ fún.
Kò ṣe pé Ó bẹ̀rẹ̀ tán ni. Ṣé Sultan tó jẹ́ pé tó bá fẹ́ kí Ọ̀ọ̀ni, tọ̀wọ̀tọ̀wọ̀ ló máa fi ń kí Ọ̀ọ̀ni? Ó dàbí ìgbà tí ntẹ̀yàn ń wà lọ Ṣókótó tó wá wà lápò ṣòkòtò ẹ̀. Ẹ wá wo gómìnà ìpínlẹ̀ Ondo, Ayédatiwa, gbà tó pàdé tí bàbá wọ̀ ní ìrìṣà rí, ó dúró, ó kí bàbá wọn dẹ̀ sọ̀rọ̀. Ṣùgbọ́n ẹ wá wo ìgbà tó dọ́dọ̀ Aláàfin, ó nawọ́, gómìnà kọjá lẹ́gbẹ̀ẹ́ bíi pé kò tí ṣèbí bàbá Aládọjà sì wo ibi tọ́wọ́ wà. Ẹ rí i pé bàbá wa yẹ gómìnà wa ọlọ́lá jùlọ ẹ Ayédatiwa, ẹ rí i pé kò wo ibi tọ́ ó kọjá lára Aláàfin Ọ̀yọ́.
Wọ́n ti ẹ̀ ní fọ́nrán yẹn ti pẹ́, wọ́n ní fọ́nrán yẹn.
Fọ́nrán yẹn ò pẹ́ kankan.
Fọ́nrán tó ti pẹ́ ni.
Ló ti pẹ́.
Ó ti pẹ́.
Now, irú àwọn yẹn, ó ti pẹ́ tá à ń wí, kò pọ́dún kan náà.
Kò pọ́dún.
Now,
Ó ti wá dàbẹ̀ ni pé lẹ́yìn ìgbà náà, Aláàfin náà ti lọ sí Oǹdó láti lọ Láti lọ ẹ̀
Ṣayẹyẹ ń bẹ̀.
Now, ṣe rí àwọn nǹkan yẹn, ọba tí ó bá ti ní, tó bá ti mọ ìṣe àti ìwà ọba, kò ní ṣìwàwù.
lọ́dẹ̀ pàdé tán kíra wọn.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist.
Buhari nìkan kọ́ ló dá fìyà jẹ Sunday Igboho. Ó kàn jẹ́ pé Buhari dàbí olórí. Mo fẹ́ fi àkókò yìí sọ nǹkan kan pé lẹ́ni kí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣàkójì eléyìí mú. Nàìjíríà tá a wà yìí lẹ́ni, Fúlàní ló ń ṣàkóso Nàìjíríà. Agbára tó tá a lè pè ní Nàìjíríà kò ń yé Nàìjíríà nìkan o, tá a lè pè láfíríkà. Ẹ̀ kó lọ wo àárín àwọn tó jọ ń ṣe, tó bá fẹ́ yan àwọn tó ń pè ní nákàkọsẹ̀, àwọn tó jọ máa fi kùn lukùn, báwo ni ìrìn àjò ṣe rí káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Tóun bá ti lè ṣe báyìí sí Sunday Igboho, àbí tóun bá ṣe báyìí sí Oòduà Nation, sí Yorùbá Nation, ikú ni, kì í ṣe àrùn. Wọ́n á rí i pé ìsúnkì máa wà. Àwọn tó ń fi orúkọ ẹgbẹ́ yẹn lọ ń lọ owó gbà lọ́wọ́ àwọn kan, táwọn kan ń bínú pé àwọn ò ní dáwó síbẹ̀ mọ́, á yanjú. Mo kí gbogbo ọmọ Odùduwà, ọmọ káàárọ̀ òjíire, káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé, níbi tí afẹ́fẹ́ àti ọwọ́ ìjà ètò yìí bá dé, wákàtí àbí àkókò tètò yìí bá bá wọn ni mo fi kí wọn. Mo dẹ̀ kí gbogbo àwọn ẹlẹ́sìn àbáláyé, mùsùlùmí, Kìrìsìtẹ́nì, gbogbo tí ń jẹ́sìn láyé pátá tó lúkúlùkù ń ṣe ni mo fi kí wọn. Wọ́n á kí gbogbo àwọn ọba aládé ilẹ̀ Yorùbá pátápátá àti ìjòyè àtọba, mo kí wọn àtàwọn ọ̀tọ̀kùnlú pé wọ́n kó àkókò yìí o. Mo wá kí bàbá gbogbo ilẹ̀ Yorùbá, olórí aládé gbogbo ilẹ̀ Yorùbá, aṣáájú ọba gbogbo ilẹ̀ Yorùbá, bàbá wa Babátúndé Àkàndé Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá fìdí ọ̀tẹ̀ jálẹ̀, ẹnìkan ṣoṣo tí ń jókòó sórí ìtẹ́ tó bí gbogbo adé ilẹ̀ Yorùbá pátápátá. A kí wọn pé bàbá, ẹ kú àkókò yìí sà, ẹ kú afẹ́rẹ́ kábíyèsí. Àwọn olórí á ṣiṣẹ́ ìbípẹ́ o, dàrúdàpọ̀ ò ní wọ ilẹ̀ Yorùbá lọ́tẹ̀ tí yín. Lágbára Ọlọ́run, ẹ ti fi ọmọdé jẹ oyè, tètè dé òní ránṣẹ́ pé àròyìn ààrẹ rò pẹ́sà. Kábíyèsí, àfọ̀yín agbó kó tó wọ̀. Kábíyèsí Ọ̀ọ̀ni.
Kábíyèsí o, kábíyèsí o, ẹgbẹ́ sọ́nà bẹ́ẹ̀ náà ní òrì.
Àṣẹ o. Ìmọ̀ràn àkọ́kọ́ ni wípé àwọn èèyàn kan wà tó fẹ́ sọ ọ̀rọ̀ ìṣọ̀kan Yorùbá di ti ẹlẹ́yàmẹ̀yà. Ẹ rí i pé àwọn fọ́nrán kan wà tá a ṣe tí mo sọ fún yín pé àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, báwọn èèyàn kan ṣe ń pè láti ìlú ọba àti irú ọ̀rọ̀ tí ń ti ẹnu irú àwọn èèyàn bẹ́ẹ̀ jáde. Ẹ̀kejì ni wípé bàbá gbàgede ìmọ̀ àbí gbàgede kílẹ̀ ẹ̀, ó ṣe ètò kan tó jẹ́ wípé ó play fọ́nrán kan tẹ́nìkan, ó àtẹ̀jíṣẹ́ fọ́nrán kan tẹ́nìkan ṣe ránṣẹ́ sí i, tẹ́nì ẹ̀ sì ń fìdí ẹ̀ múlẹ̀ wípé tí wọn ò bá ti fi tọ̀yọ́ ṣe, àwọn ò ní ọ̀rọ̀ Oòduà Nation, pé kó gbàgbé ẹ̀, ọ̀rọ̀ pa fẹ́ kúrò lára Nàìjíríà, kan gbàgbé ẹ̀. Ẹni ẹ sọ, ó dẹ̀ ń fìdí ẹ̀ múlẹ̀. Àwọn nǹkan tí máa fẹ́ kí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣàkóṣiṣẹ́ lé lórí dáadáa nìyẹn. Ó ń kàn, ó ń kàn, ó kàn wá jura wa lọ. Tí wọ́n bá sọ̀rọ̀ ilẹ̀ Àwórì ń sì máa sọ fún tọ̀ pé mo mọ àwọn èèyàn tí mo lè lọ bá. Wọ́n ti dé, ó ti lọ sí Ọ̀yọ́. Wọ́n bá wa sọ fún bàbá wa Onírìṣà, àmì kan bá wa sọ fún bàbá wa Láàfin, ikú bàbá yèyé, pé kán jọ àtàwọn tí wọ́n fi irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ránṣẹ́ láti ilẹ̀ òkèèrè, kán kọ́kọ́ gbàgbé wípé ẹnìkan Ọ̀yọ́, ẹnìkan igbá, ẹnìkan àwo, Yorùbá kan ṣoṣo ni à ń sọ pé Yorùbá Nation la fẹ́. Àwọn àtúnṣe tó ṣe pàtàkì lásìkò yìí nìyẹn. Kó má wá fi bíbá ìjọba sọ̀rọ̀, kó má fi tì sọ́dọ̀ ọba aláyé kan ṣo. Gbogbo ọba aláyé tó wà nílẹ̀ Yorùbá nìkan gbìyànjú láti rí àwọn tí dúkù ti jọ wà láàrin wọn tẹ́lẹ̀, kán gbìyànjú láti parí dúkù bẹ́ẹ̀.
Í ṣe gbogbo wa lájọ máa gbà láti kọrí síbì kan ṣoṣo. A máa rẹ́ni tó máa tẹ́ lọ́rùn, a sì máa rẹ́ni tí ò ní tẹ́ lọ́rùn. Kọ́ máa wò pé kò tẹ́ lágbájá lọ́rùn, kọ́ wá yàn ní pọ̀sì. Ọ̀sìn tí ò bá sìn lénìí, ọ̀sìn yẹn máa padà sìn lọ́la. N tí mo fẹ́ kẹ́ mọ̀ ni ẹ. Tí èèyàn bá wá ń sọ wípé ọ̀sìn kan ò sìn lénìí, ọ̀sìn yẹn ọ̀tá ni. Ọ̀tá lè padà wá di ọ̀rẹ́ tó jẹ́ pé òun ló máa wúlò, òun ló máa ń ta fẹ́ kó ṣẹlẹ̀, òun ló máa wá múṣẹ. Ara àwọn nǹkan tí mo fẹ́ kí olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà kan ṣiṣẹ́ lé lórí yẹn. Dídé olóyè Sunday Ìgbòho Òòṣà yìí, gẹ́gẹ́ bí òye tèmi, mo rò wípé ó yẹ kí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà àkọ́kọ́, ó yẹ kán ti lọ sí Ilé Ifẹ̀ láti lọ yọjú sí bàbá wa Ọ̀nìrìṣà, torí mo rántí ètò kan tí wọ́n ṣe ń gbà yẹn. Personally, wọ́n dìídì pé olóyè Sunday Ìgbòho, wọ́n dẹ̀ bá sọ̀rọ̀ tó jẹ́ pé Zoom ni. Yorùbá sì sọ ẹ, òyìnbó sọ wípé respect is a reciprocal. Ó yẹ kí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, bó ṣe dé yìí, ó yẹ kó fi ẹsẹ̀ kan pẹ̀lú àwọn alákọ̀wọ́rìn ẹ̀ lọ sí Ilé Ifẹ̀. Bàbá, mo mọ̀ ọ́ lóore nígbà tẹ́ pè mí, èmi náà dé nsìn tí mo dídé tí mo dé yìí, ìrànlọ́wọ́ tí mo fẹ́ látọ̀dọ̀ yín ni ẹ̀yin súnmọ́ inú ìjọba, ẹ ṣàlàyé fún wọn n ta fẹ́ nílẹ̀ Yorùbá ni kán bá mi yọ orúkọ mi kúrò nínú orúkọ ẹ̀sùn ọ̀daràn. Bàbá wa Onírìṣà wọn ò sí ń bí, ṣùgbọ́n mo mọ̀ wípé wọ́n á gbé ìgbésẹ̀ lé lórí. Síbẹ̀ náà, yálà Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ṣe bẹ́ẹ̀ àbí kò ṣe bẹ́ẹ̀, èmi ń rọ gbogbo àwọn alẹ́nulẹ́ẹ̀kan ilẹ̀ Yorùbá pé gbogbo ọ̀nà pátápátá tó bá lè fi ran olóyè Sunday Ìgbòho lọ́wọ́ nìkan gbà, kán má wo àṣìṣe tó bá ti wáyé àbí táwọn wò gẹ́gẹ́ bí àṣìṣe láti ara Sunday Ìgbòho àbí lára àwọn ọ̀rọ̀ tí olóyè Sunday Ìgbòho Òòṣà ti lè sọ, yálẹ̀ ẹni tí ọ̀rọ̀ bẹ́ẹ̀ ti lè tabá, kó jẹ́ ká kọ́kọ́ gbàgbé ọ̀rọ̀ àná, ká wá bẹ̀rẹ̀ lọ́tun, ká rántí wípé a ní ìrun míì, orírun míì tá a máa tọ́ka sí bí kì í ṣe àwa ara wa. Tí ò bá sí àwa, kò sórírun. Tí ò bá dẹ̀ sí àwa, kò sí ilẹ̀ Yorùbá. Igi kan ṣo kò dẹ̀ ní dá igbó ṣe. Ìyẹn jẹ́ ìmọ̀ràn kan. Èkejì, kólóyè Sunday Adéyẹmọ Ìgbòho, olóyìnbó máa ń pe nǹkan ní rehabilitation. Tí èèyàn bá ń wo àwọn ìwà kan, àwọn ntama rehabilitation, bóyá mo rò pé ní Yorùbá ìtúnikọ́ àbí ìtúnigbà nímọ̀ràn, whatever, kán ṣe seminar. Àwọn kan wà tá a máa pè ní blogger tó jẹ́ pé wọ́n sọ orúkọ Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà di marketing station, ilé ìpolówó ọjà. Wọ́n ti mọ̀ pé tá a bá sọ pé ìṣọ̀kan Yorùbá àbí tá a bá sọ pé Yorùbá Nation láwà, àwọn èèyàn fẹ́ gbọ́ orúkọ Sunday Ìgbòho. Orúkọ yẹn làwọn ń lò bí àkàbà, wọ́n ń lò bí washword, wọ́n ń lò bí mọ́tọ̀, wọ́n fi make owó. Wọ́n wá ń lò ó rèé, wọ́n ò lò ní positive way, wọ́n ń lò ní negative way. Àwọn ọ̀rọ̀ tí ò yẹ ká gbọ́, ọ̀rọ̀ àlùfàǹṣà sí àwọn àgbààgbà kan lẹ̀ Yorùbá, kan rí ọwọ́ ẹ̀ bọlẹ̀. Àwọn ọ̀rọ̀ àlùfàǹṣà sí àwọn ọ̀dọ́ nílẹ̀ Yorùbá, kan rí ọwọ́ ẹ̀ bọlẹ̀. Àwọn ọ̀rọ̀ kò tọ́ kò yẹ, kan ti ọwọ́ bàjẹ́ yẹn bọlẹ̀. Kan wá máa kéde bí Yorùbá Nation yìí ṣe máa dúró. Kì í ṣe pé ẹ lágbájá sọ̀rọ̀, ẹ tàmẹ̀dú sọ̀rọ̀. Àkìtàn tí ò bá ti gba ẹ̀gbin, ó máa ṣòro fún láti kún. Kọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ó jẹ́ pé wọ́n ti sọ Yorùbá Nation di tá a bá sọ̀rọ̀ sí gbà á lè lórúkọ, tá a bá sọ̀rọ̀ sáwọn èèyàn báyìí, a lè ní followers. Oníkálukú ló lẹ́tọ̀ọ́ láti lè fi ẹnu ẹ̀ sọ̀rọ̀, ṣùgbọ́n ohun tí ẹni kálukú wá ń fi ẹnu ẹ̀ sọ, Òun la máa wò. Ẹni títí ẹ̀ bá mọ́gbọ́n wá, ó máa wá, ó máa wá sọ tiẹ̀. Ẹni títí ẹ̀ ò lọ́gbọ́n lórí, ó máa wá, ó máa wá sọ tiẹ̀. Ẹlòmíì kò rò pé òun lè láǹfààní pé kí èèyàn méjì mọ̀ òun nínú ilé ibi tán ti bí òun, but tí ẹ̀rọ ayélujára yìí ti wá sọ di ìlú mọ̀ọ́ká, táwọn èèyàn ti ń gbórúkọ ẹ̀. Ẹ ṣe mọ̀ pé nílùú òmùgọ̀, a máa ráwọn òmùgọ̀ tó máa tẹ̀lé ọ̀rọ̀ òmùgọ̀, ṣùgbọ́n nílùú àwọn tó lóye, a máa ráwọn tó máa tẹ̀lé àwọn àmòye. Nílùú àwọn ọlọ́gbọ́n, a máa ráwọn tó máa tẹ̀lé àwọn tó bá sọ̀rọ̀ ọgbọ́n. Nílùú àwọn olóòótọ́, a máa ráwọn olóòótọ́ tó máa tẹ̀lé wọn. Nílùú òpùrọ́ náà, ẹ máa ráwọn tó jẹ́ pé tó bá ń parọ́, àwọn òpùrọ́ ẹgbẹ́ wọn máa tẹ̀lé wọn. Tá a bá rí àwọn oníbàjẹ́, àwọn tó bá jẹ́ oníbàjẹ́ á máa ṣe onígbọ̀wọ́ àwọn tó bá jẹ́ oníbàjẹ́. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn tó ń sọ̀rọ̀, àbí gbogbo ata lè máa sọ̀rọ̀, àbí táwa pera wa ní olórí ẹgbẹ́ kan, àbí ta láwọn ẹmọ ẹgbẹ́ kan, oníkálukú ló máa ní àwọn tó ń mẹ́ńtọ̀ wọn. A lè kó ọ̀pọ̀ èèyàn jọ kó má sọ oníbàjẹ́ mbẹ̀, kó rí tútù àtorí gbígbẹ kan tó jọ ṣòwò papọ̀, kan tó jọ jèrè, ó gba ọ̀pọ̀lọpọ̀ sùúrù. So àwọn àtúnṣe yìí lèmi máa rọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Àkọ́kọ́, ọ̀rọ̀ Buhari, kólóyè Adéyẹmọ kó kọ́kọ́ gbàgbé lórí ọ̀rọ̀ Buhari. Ìwọ̀nba ní ti Buhari. Buhari in question kò sí láyé mọ́. Òun ní orí wà lẹ́yìn ẹ̀, ó ní àkóyọ Olódùmarè. Àwọn kan ti bọ́ sírú páńpẹ́ bẹ́ẹ̀ tán, Ọ̀yọ́ wọ́n ti bá lọ. Ohun tó gbé dání ni kó jẹ́ kó jẹ̀hún lógún, kọ́rọ̀ Buhari di àfìsẹ́yìn tí eégún máa ń fi aṣọ. Buhari nìkan kọ́ ló dá fìyà jẹ Sunday Igboho. Ó kàn jẹ́ pé Buhari dàbí olórí. Gbogbo ìbàjẹ́ tàbí ẹ̀sùn kò tọ́ kò yẹ tán bá máa fi kan ìlú, olórí náà máa fi ń kàn. Ó dà kó má jẹ́ pé olórí ló dáràn yẹn, torí pé òun náà ń wò wájú, òun ló máa ru ẹrù yẹn. Ọlọ́run ò ní sọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Ṣàwó Babádámì, Ọlọ́run ò ní sọ di ẹni àbùkù. Tóun fúnra rẹ̀ bá ṣe àṣìṣe kan lénìí, ó máa rí pé gbogbo àwọn tóun ń pè láwọn èèyàn òun, àwọn èèyàn òun yìí, tó jẹ́ pé láàrin ẹgbẹ́ ẹ Yorùbá Nation ló ti ṣe àṣìṣe yẹn, ó máa rí pé ọ̀pọ̀ náà àwọn èèyàn tó ń fẹnu kan lénìí, wọ́n á fẹnu kàn lábùkù. Nǹkan pè lólórí ni ẹ̀. So kó kọ́kọ́ gbàgbé ọ̀rọ̀ Buhari. Ọ̀nà wo ni wàhálà tó dé bá mi jọ sí? Ọ̀nà wo ló gbà wá? Tí náà ò bá ní aláwo kì í jógùnkè. Kó lè tó wọnú ilé kan wá jà, ẹ̀yin olótùú, ó kọ́kọ́ gbọ́dọ̀ néèyàn kan tó máa fún ní description pé báyìí nínú ilé ṣe rí, tá bá máa sùn, iye aago báyìí là ń sùn, security báyìí ló wà nínú ilé yìí, ibi báyìí náà máa ń gbórí sí, ibi báyìí náà máa ń dúró sí. Tó tẹ bá fẹ́ wọlé, ẹgbàá bí ìwọlé. Tẹ bá ti wọlé láti bí wọn ò lè mọ̀ pé ti wọlé. Tẹ bá máa jáde, ẹgbàá bí ìjáde. So táwọn tó ń bọ̀ nulẹ̀ ẹ̀ wá jalè, wọn á ti múra sílẹ̀ tó wọ́n ti mọ ibi táwọn fẹ́ gbà. Ẹni tí ò bá yín gbé àdúgbò yín lánàá, tó bá máa wọbẹ̀ wá ṣe jàǹbá, kò ní ya lára, because ó mọ̀ pé tó bá di wàhálà, kóun tó sọ pé òun sá lọ, kó lè mọ̀nà ju ẹ̀yin tẹ́lẹ̀ àdúgbò yín lọ. Àwọn ibi tí mo fẹ́ kó lóye Sunday Adéyẹmọ Ìgbòho ṣá kó kọ́kọ́ ṣiṣẹ́ lé lórí nìyẹn. Gbogbo ẹ̀ kì í ṣàríwo. Ajá tó bá máa bùyàn jẹ, ìwọ̀nba ló máa gbó mọ́, torí kò ní ṣe nǹkan méjì papọ̀ sà. Tó bá ń gbó, at the same time kò tún lè bùyàn jẹ. Tí mo fẹ́ kẹ́ dìmú yẹn, dídé tó dé yìí, àwọn tó ti tipasẹ̀ sọ̀rọ̀ sí ẹni tó wà lórí ìjọba ń sìn, àwọn àtúnṣe ẹni kọ́kọ́kọ́ ṣe. Èmi mọ Aṣáájú Bọ́lá Ahmed Tinubu dáadáa, bàbá tó máa ń gbà pé tó bá ti ṣẹ̀, tó bá sọ pé, "À bàbá, ẹ má bínú, mi ò mọ̀ pé àṣìṣe ni kíní pọ̀ nísìnyí, mo gbà pé àṣìṣe ni," ó máa tán. Mo tún wá ń fẹ́ kó mọ̀ wípé dídé tó dé yìí, kì í ṣe gbogbo aṣọ tó bá wọ̀ ló gbọ́dọ̀ bọ́ àwọ̀ tẹ́lẹ̀ tó wọ̀ sísàlẹ̀ lójú ẹ̀, torí pé wọ́n ní ọkà bù lágbájá ṣán ẹ̀ wá ní kó bẹ̀rẹ̀ sí pa gbogbo ọmọ ejò tó wà ń gbó. A lè pa gbogbo ọká tó wà láyé o lótú. Ṣe mọ̀ pé ọká tó bùyànṣán tó ti kú, ṣe mọ̀ pé àwọn ọmọ tó àwọn onísọ̀ǹgbẹ ẹ̀ tó fi sílẹ̀, àwọn náà ó máa ti ṣe dáadáa sọ́dọ̀ àwọn kan tó máa fẹ́ràn ẹ̀, tó máa rò pókè alágbájá dẹ̀ ń yẹ̀yẹ́ èèyàn wa báyìí, tó máa fẹ́ gbẹ̀san padà.
Mo fẹ́ fi àkókò yìí sọ nǹkan kan pé lẹ́nìí kí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣàkójì eléyìí mú. Nàìjíríà tá a wà yìí lẹ́nìí, Fúlàní ló ń ṣàkóso Nàìjíríà. Agbára tó tá a lè pè ní Nàìjíríà, kò ń yé Nàìjíríà nìkan o, tá a lè pè láfíríkà àti àwọn ẹ̀ka míì láfíríkà tó súnmọ́ ilẹ̀ Lárúbáwá, ọwọ́ àwọn Fúlàní ẹ̀ lágbára ẹ̀ wà. Bó bá sì máa bá àwọn èèyàn bẹ́ẹ̀ jà, ó gba ọgbọ́n, ó dẹ̀ gba ọpọlọ. Àwọn tá à ń wí yìí, tábàlà lóògùn, àwọn náà lóògùn dáadáa. Wọ́n ní àwọn iṣẹ́ jínù, talisman tó jiná. Ẹ̀kejì, wọ́n ní irinṣẹ́ tó pé ojú òṣùwọ̀n. Àwọn òlóko wọn ò lódòjú iṣẹ́ màálù kan dẹ̀ kọ́ṣẹ́ ogun, tọkùnrin tóbìnrin wọn ló mọ bọ́n ṣe ń yin àwọn ọ̀ríjínà ìbọn. Kò dẹ̀ síbi tí wọ́n ti ń ṣèjọba ní gbogbo Áfíríkà títí dé àwọn ilẹ̀ Lárúbáwá kan tí àwọn Fúlàní yìí tí wọn ò kì í rí ìrànlọ́wọ́ owó gbà láti bẹ̀. Ṣé ẹni tí ò ní báńkì tó ẹ pé tẹ bá sọ̀rọ̀ bí ọ̀rọ̀ 50 billion lójú ẹ̀ ń sìn, láàárín wákàtí àyàtà wà yìí, wọ́n á ti dájọ́, wọ́n á ti kó wá fún ibi tó fẹ́ lò sí. Tá a bá sọ pé a fẹ́ kọyà, ẹ jẹ́ ká kọ́kọ́ pa ilẹ̀ ká tó pa ejò. Mo rò pọ́rọ̀ mi yé yín, olótùú. Tá a bá palẹ̀, tá a bá là ń pejò, á pẹ́ ejò tán, ilẹ̀ á tún gbè mí jáde. Lóòótọ́ Buhari ti lè kú o. Buhari láwọn ọmọ ẹ̀yìn rẹpẹtẹ tó jẹ́ Fúlàní nínú iṣẹ́ ológun. Ṣe mọ̀ pé ńgbà tá ààrẹ Aṣáájú Bọ́lá Ahmed Tinubu dórí àga àléfà, Yorùbá lọ̀gá gbogbo sójà ta ní Nàìjíríà. Nígbà tó ga sójà yẹn ti lọ, ta ló wà bẹ́ẹ̀ ṣiṣẹ́? Kìí ṣe Fúlàní ni? Ẹ wá jẹ́ ká gbé yẹ̀wò síra wọn. Tá bá la fẹ́ ṣèkọlù àbí tá bá sọ pé a fẹ́ wá orílẹ̀-èdè tiwa, ẹ jẹ́ ká kọ́kọ́ padà lọ, ká lọ ṣèdánilẹ́kọ̀ọ́. Ọ̀nà wo la fẹ́ gbé gbà? Ọwọ́ wo la lè fi mu, ta lè fi rí jẹ tán? Kólóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, gbogbo ohun tí ó bá fẹ́ ṣe lákòókò yìí, kó jẹ́ wípé àwọn tọ́jọba máa sọ̀rọ̀ ẹ̀, tó máa fi òté lé, kó jẹ́ àwọn oníbúra tó pé ojú òṣùwọ̀n, tó ti mọ̀ pé ó ṣe àwọn ìbúra pé ẹ gba obì kan sílẹ̀, àwọn ìbúra tó ń fọ ìbọn fún yàn mú tààràtà, àwọn ìbúra tó ń bọ́ sójú ògún pé lágbájá tó bá ti ṣe báyìí, tó jẹ́ pé àwọn ìbúra tó jiná. Mi ò sọ pé àwọn ìwo tó ń kó ọṣẹ dúdú lásán sí o, àwọn olúgbòhùn tó ń rì tó jiná, àwọn gbẹtugbẹtu tó gbóhùn, tó máa gbogbo pé àwọn eléyìí tá a bá sọ̀rọ̀, ibi tá a bá sọ pé ilẹ̀ ṣú síbẹ̀ ní ilẹ̀ ṣú sí.
Pẹ̀lú bí ọ̀rọ̀ tẹ́ sọ yìí sà, tí ó jẹ́ kí n rántí Dr. Lamike, wọ́n ṣe ètò kan lórí ọ̀rọ̀ tẹ́ sọ yìí wípé ibi tí ọ̀rọ̀ wa dé dúró sí, bó ti kọjá kí kákàn kó yẹn jọ kẹkàn máa sọ̀rọ̀ lójú wọn pé anybody tẹ́ bá fẹ́ involve mẹ́, ìbúra gbọ́dọ̀ wà pé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tẹ́nu fi kò tí gbogbo nǹkan fi jọ nǹkan nìyẹn. Mo kàn fi ń kín ọ̀rọ̀ tẹ́ ń sọ, mo fi ń kín lẹ́yìn ni.
Torí pé èmi máa ń sọ, yálà mọ́ ń ṣẹ̀sìn, mi ò ṣẹ̀sìn, mo máa ń jẹ́ kó yé yín gbogbo gbà pé bàbá tó bí mi, age of 110 ló kú. Kò dẹ̀ dé mọ́ṣáláṣí rí. Gbogbo ọdún tó lò láyé, kò wọ ṣọ́ọ̀ṣì rí. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ìran tó bí wọn dẹ̀ ní ṣòòṣà aláṣọ pupa ńlé wọn, wọn ń ṣòòṣà tó bá ń wọṣọ dúdú, aṣọ funfun ni. Bẹ́ẹ̀ náà ni ìyá tó bí mi. So tí bá wá sọ fún yàn pé alẹ́, ó ṣeé ṣe ká gbé Bíbélì kalẹ̀ níbi ká sọ fún yàn pé ẹ wá gbọ́wọ́ sórí Bíbélì kẹ́ fi búra, ó ti mọ̀ pọ́lọ̀ wọn á ní sùúrù pẹ̀lú òun. Ṣùgbọ́n orí ilẹ̀ la máa tẹ, inú ilẹ̀ láti bu yẹ̀pẹ̀ tá a fi ṣẹ̀dá oníkálukú náà. Ìwọ̀n Olódùmarè á rántí ibi tó ti ṣẹ̀dá ẹni yẹn wá, wá béèrè lọ́wọ́ ẹ̀. Ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, púpọ̀ náà àwọn tó rìn súnmọ́, nítorí pé wọ́n rí i pé ó tó bùjẹ́, ó tó tà.
Òun ni wọ́n ń ṣe.
Òun náà ṣe sọ pé àwọn wà lóyà sí wọn, wà lóyà sí kankan.
Kì í ṣe pé wọ́n fẹ́ràn Ìgbòho.
Wọn ò fẹ́ràn ẹ̀ kankan.
Àtijọ́ àti múná wá.
Wọn ò fẹ́ràn ẹ̀. Jẹ́rí téèyàn bá sọ fún yín sísà, ẹ wo ọdún tèmi àtẹ̀yìn tí ń bá bọ̀, njọ́ ká má jẹ, njọ́ ká má mu, njọ́ kẹ débi pé pẹ́sẹ̀ lóníkálukú máa fi rìn délé ẹ̀. Tẹ́ ẹ̀ bá nífẹ̀ẹ́ mi ní pé yín kẹsàn pé ẹ̀ ń bọ̀. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́, lẹ́yìn ìgbà yẹn mo ti mọ àwọn púpọ̀ tí ẹ̀yin ti mú wá, ṣùgbọ́n torí pé wọ́n rí pé ọ̀bẹ omi tó wà ní ẹ̀kọ́ tó mú wọn ti sá lọ. Ẹni tó bá nífẹ̀ẹ́ èèyàn, nígbà tó wà ní àtìgbà tó sílé ló máa rí. Mo tiẹ̀ fẹ́ lè sọ pé ìdílé tèmi nínú ọ̀rọ̀ Sunday Adéyẹmọ Ìgbòho ṣàwọn ṣe díẹ̀.
Irú ẹ̀gbọ́n mi, bàbá mi, kábíyèsí ọba Timson, ọba Bàrígà, Gbọ́láhàn Timson, Jagunmólú, ṣe bẹ́ẹ̀ ṣe bí bàbá tèmi ni.
Ah, bàbá.
Kò mọ Sunday rí náà, kò rí Sunday rí, pọ̀tọ́ owó ẹ̀ ló fi pe BBC wá sílẹ̀, tó fi address ilẹ̀ Yorùbá, tó fi address Nàìjíríà. So Sunday ò ṣe èmi lẹ́ṣẹ̀ kankan. Ẹ rí pé ńgbà tí Bímbọ́ Onítìrí tó ṣe kí náà ti pé ń jọ sí, ẹsẹ̀kẹsẹ̀ ni mo ti jáde, ni mo ti sọ̀rọ̀.
Dúpẹ́ Onítìrí.
Àbí Dúpẹ́ Onítìrí, sọ́rí, ẹ̀gbọ́n ẹ̀ ní Bímbọ́ Onítìrí, ọkùnrin tó ní school yẹn. Kí Sunday Adéyẹmọ mọ̀ wípé tó bá lo orúkọ ẹ̀, tó fi sọ pé Sunday ní Yorùbá Nation ni, tó bá ní Yorùbá Nation, gbogbo ọmọ káàárọ̀ òjíire ló gbọ́dọ̀ jẹ́ automatic member Yorùbá Nation. Why? Mi ò sọ pé ọmọ àtọ̀hún rìn wá o, but Yorùbá tó ti jẹ́ pé orúkọ Odùduwà ni wọ́n fi ń pè wá, kò gbọ́dọ̀ sí sentiment ńbẹ̀. But àwọn kan ti ń fi sentiment sí ẹ. Tọ́wọ́n bá ti sọ pé Ọ̀yọ́, tọ́wọ́n bá sọ pé kinní kan, that means kì í ṣọ̀yọ́ nìkan ní Yorùbá. Ìran gbogbo Odùduwà la lè sọ pé la jẹ́ pàṣọ ní Yorùbá in general. Ṣùgbọ́n mo fi àkókò yìí ń bẹ bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Àkànbí ọmọ olódò tẹ, ọmọ Àbíbátù Mọ́gàjì, city boy, pé kán jọ ọ̀rọ̀ Sunday Igboho, àìláṣọ lọ́rùn pàká kán ṣe ní ó tó àpéwò fún àwọn ọmọdé. Bàbá wa Onírìṣà, bàbá wa Ọ̀rọ̀gún Ògbóyè, Ọwá Ọbọ̀kún Ìjẹ̀ṣà, bàbá wa Aláàfin Ọ̀yọ́, Aláké Onípópó Olówù, bàbá wa Olówù Kúta, bàbá wa Olúgbọ́n, àwọn tí ń ṣe púpọ̀ kán wá bá gbogbo, kì í ṣiṣẹ́ tí bàbá wa Olúgbọ́n nìkan lè dá ṣe, kán pé gbogbo àwọn aládé aládé tó kù lásìkò yìí, kán yọ ọ̀tẹ̀ kúrò ńbẹ̀, káwá ká tó bo àtọ̀ sójú kan, kítọ̀ yẹn kó lè ṣe kí ni, kó lè wò ó. Chief of Staff of Nigeria, Gbàjà bí Afẹ́mi Gbàjàbíàmílà, kán jọ kán bá wa bá bàbá sọ̀rọ̀. Àwọn tó bá sọ pé wọ́n fẹ́ wá rí bàbá, ìyẹn president wa Nàìjíríà, torí ọ̀rọ̀ Sunday Adéyẹmọ, kán jọ kán fún ọ l'attention, kán dẹ̀ jẹ́ kí bàbá mọ̀ kán fẹ́ rí wọn. Màmá wa, First Lady Nàìjíríà, Olúrẹ̀mí Balikis Tinubu, tí wọ́n jẹ́ First Lady, kán jọ kán bá wa bá bàbá sọ̀rọ̀. Ṣèyí, ọmọ bàbá wa aṣáájú Bọ́lá Ahmed Tinubu, ojú bàbá ẹ̀ ni, ọ̀dọ́ lòun náà, kó wò pé àwọn ọmọ tóun náà sì ń bí, àwọn bàbá wa máa ṣiṣẹ́ ṣiṣẹ́ títí tán bá dàgbà àdògbò, tán bá lọ, ó máa kó àwa kan lẹ̀. Kán bá kó lè bá bàbá sọ̀rọ̀ tì. Personally, mò ń bẹ Ṣèyí lórí eléyìí, kó jọ kó bá bá bàbá sọ̀rọ̀. Bàbá Pius Akíyẹ̀lú rẹ̀ tán dàbí bàbá sí aṣáájú Bọ́lá Ahmed Tinubu, kán jọ kán pa àwọn pọ̀. Bàbá Bísí Àkàndé, gbogbo àwọn àgbààgbà yìí, kán panu pọ̀. Kábíyèsí ọba Rílíwọ̀n Àrẹ̀mú Oṣù Ọlálé, olówó Èkó, bàbá Fuad, bàbá, iṣu wà lọ́wọ́ yín, ọ̀bẹ wà lọ́wọ́ yín. Ẹ bá wa bá gbogbo àwọn ọba tó kù sọ̀rọ̀. Ẹ jọ, ẹ bá bẹ aṣíwájú pé kán bá wa yọ orúkọ, kán bá yọ orúkọ Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ó babadami, kán yọ kúrò.
Pé kì í sọ̀daràn.
nínú Oṣọ̀daràn, kán bá yọ kúrò. Bọ́ọ̀ bá tiẹ̀ ro torí nǹkan kan, kán wò pé orí ọ̀rọ̀ yìí ni màmá ẹ̀ sílẹ̀ wọ̀ sí, kán wọlá àwọn nǹkan tó ti bàjẹ́ nínú àwọn nǹkan tó ní tó bọ́ sọnù yìí, kán jọ kán wo ipò táwọn ìyàwó àtàwọn ọmọ ẹ̀ wà ní gbogbo ìgbà tó wà lẹ́zàì tó, kán jọ kán torí tọlọ́hun.
Àwọn nǹkan tó bọ́ sọnù lọ́wọ́ ẹ̀.
Gbogbo wa ò lè mọ̀rọ̀ sọ bákan náà. Ẹ mọ̀ pé gbogbo àwọn ẹlòmíì á kàn sọ̀rọ̀ wíwíwíwí. Irú èèyàn bẹ́ẹ̀ ni olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá jẹ́. Kí olóyè Sunday Ìgbòho ṣá kó dẹ̀ gbogbo ọ̀rọ̀ tán bá fẹ́ sọ ń sìn, kán má darí ọ̀rọ̀ wọn sórí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kankan tán bá fẹ́ àtìlẹ́yìn tó gbópọn. Àìmọye èèyàn tó wà ní Oòduà Nation tó máa ní ilẹ̀ Oòduà gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Púpọ̀ nínú àwọn tó sọ bẹ́ẹ̀ ń jọ kìíní àná nílẹ̀ ti mú dànù.
Àwọn ọ̀dàlẹ̀ wọn.
Ní púpọ̀ nú wọn tó exist mọ́ ń sìn. Ẹ lọ sí record gbà tí Oòduà Nation bẹ̀rẹ̀, at least out of 100 nígbà náà, àwọn existent, àwọn tó ń pariwo gbà yẹn ní Nàìjíríà at abroad, àrí 60% nínú wọn mọ́. Ibi tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho gbọ́dọ̀ ti wẹ̀yìn wò yẹn pé orúkọ òun ṣe é tajà ń gbà yẹn, wọ́n ń tà, wọ́n ń rówó ni wọ́n ṣe sọ pé òun ni all and all. Tó bá ń sàmọ́ sàgúdú èèyàn, yálà káyé máa rí nǹkan gbà sẹ́nu, kọ́ máa rí gbà wọ̀, kọ́ máa rí gbà jẹ, kọ́ máa rí gbà mú sápò lọ́lé Náà ṣe ń sàmọ́sàgúdù èèyàn. Ẹni tó wá ń sàmọ́sàgúdù ẹ̀ yẹn, òun ni kó lọ ṣọ́ra, kó wọ ẹ̀yìn wò, kó wo ohun tó òun jókòó lé. Ṣé kì í ṣe àga tán ti kán lẹ́sẹ̀ kan náà ní kó òun jókòó lé? Ìjọba ṣòro bájà. Nnamdi Kanu tó wà ń bẹ̀ láti wọ́n ti mú Nnamdi Kanu kan tó mú olóyè Sunday Adéyẹmọ náà. Ṣé orí méjì náà jọ níní? Iye owó tí Nnamdi Kanu ti fi ṣẹjọ́ tán bá kólẹ̀, ó tó ṣe nǹkan tó dáa fún ilẹ̀ Biafra náà. Wọ́n ṣe lágbára tán ní nǹkan ọjà tó wọ́n ò rí yọ jáde ńbẹ̀. Òun ni kó lè Sunday Adéyẹmọ kó wọ ẹ̀yìn wò, kó wò pé n tó wà lẹ̀ kì í gbà kó ń sọ̀rọ̀ ariwo. N tèmi fẹ́ kó mọ̀ nìyẹn. Bọ́n tí ó bá gba ọ̀rọ̀ yìí gbọ́, tó bá gba ọ̀rọ̀ yìí gbọ́, tó dẹ̀ gba àwọn ìmọ̀ràn yìí, amọ̀nìpọ̀ máa èso rẹ̀ máa so. Then èmi ti rán Prophet Ológun sí dáadáa, mo dẹ̀ rán sí Bánjí, bàbá Bánjí Akíntóyè, pé kán sọ fún wọn tó bá tẹ́ wọn lọ́rùn pé ká ríra. Ìṣọ̀kan Yorùbá ready àti ṣe pọ̀ pẹ̀lú wọn, ṣùgbọ́n ṣẹ́rí káfọ̀ tún wẹ́ òsì, káfòsì wẹ́ ọ̀tún, òun lọ́wọ́ máa fi ṣe kíni ló máa fi mọ́. Àjòjì ọwọ́ kan ò dẹ̀ gbẹ́rù dórí, àgbájọwọ́ òun ni Yorùbá máa fi sọ̀yà. Tá a bá mú ọ̀ṣùṣù ọwọ́ ẹyọ kan, tá a bá mú báyìí, tá a bá ṣẹ, ó máa ṣẹ. Ṣùgbọ́n tó bá pọ̀, ẹ máa ṣẹ́ tì ní o. Ó dìgbà tẹ bá ṣe yọ àdá tì kẹ tó rí gé. Àwọn nǹkan yẹn lèmi fẹ́ kí ó ṣiṣẹ́ lé lórí. Á jẹ́ wípé ìmọ̀ràn tèmi máa gbà á nìyẹn. Then kó lọ wo àárín àwọn tó jọ ń ṣe, tó bá fẹ́ yan àwọn tó ń pè ní nákàkọsẹ̀, àwọn tó jọ máa fi kùn lukùn, báwo ni ìrìn àjò ṣe rí káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, kó jẹ́ pé àwọn tó máa kó lọ tí kìí ṣe ìbúra ojú kan, ìbúra orí èṣù, òdì Ògún, ìdí Ṣàngó, ìdí Ọya, àwọn ìbúra bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìbúra tó máa dá Ògún, tó máa jẹ́ pé àárín méjì, agbede méjì express títì tó máa dá ń bẹ̀, tó máa bí ajá lé lórí, tó dẹ̀ máa pàbí bẹ̀, tó ní kálukú máa mú jẹ, tó mọ̀ pé tóun bá ti lè ṣe báyìí sí Sunday Igboho àbí tóun bá ṣe báyìí sí Oòduà Nation, sí Yorùbá Nation, ikú ni, kì í ṣe àrùn. Wọ́n á rí i pé ìsúnkì máa wà. Àwọn tó ń fi orúkọ ẹgbẹ́ yẹn lọ ń lọ owó gbà lọ́wọ́ àwọn kan, táwọn kan ń bínú pé àwọn ò ní dáwó síbẹ̀ mọ́, á yanjú. Onírúurú làwọn èèyàn ń pè mí tó ń sọ fún mi o. Ọ̀rọ̀ yẹn ti ń débì kan táwọn kan sọ pé òkè tó bá sọ pé Yorùbá làwọn, ẹ̀ka kan ló ń jẹ́ Yorùbá, káwọn yẹn mú ilẹ̀ Yorùbá, káwa mú ilẹ̀, ká mú Káàárọ̀ Òjire àbí ilẹ̀ Odùduwà. So tó bá wá dì bẹ́ẹ̀, báwo la fẹ́ ṣàṣeyọrí? So àwọn nǹkan yẹn ni mo fẹ́ kó lóye Sunday Adéyẹmọ Ìgbòho ṣá kó ṣiṣẹ́ lé lórí. Ẹ̀kejì ni pé mo kí pé ó káàbọ̀ sílé, ó kú kíkó kú o kíkó yọ Ọlọ́run. Mo dẹ̀ bá àwọn ìyàwó àtọmọ àti ìdílé Adéyẹmọ nígbòho, mo bá wọn dúpẹ́, mo bá wọn yọ̀. Kò sẹ́ni tó máa yàn kú ní gbogbo àwa tá à ń fẹ́ àlàáfíà fúnlẹ̀ Yorùbá. A máa ṣe, a dẹ̀ máa ṣe dé èbúté ògo, a máa gbẹ́rù náà, a máa rí gbé lórí, wọn ò ní yí dànù mọ́ wa lọ́wọ́ lágbára Ọlọ́run. Á jẹ́ pé bó ṣe jẹ́ nìyẹn, olótùú.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye.
Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.